Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yá, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ibikíbi tí gbogbo ọmọ Yorùbá bá wà káàkiri gbogbo àgbáńlá ayé. Ọmọ Yorùbá ni mo fẹ́ bá sọ̀rọ̀, pàápàá jùlọ àwa tá à ń pera wa ní Yorùbá Nation. Àwọn tí wọ́n ń pera wọn ní Yorùbá Nation yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn gangan ní ọ̀tá Yorùbá, torí tí ò bá rí bẹ́ẹ̀ ni wípé kò ń ṣerú àsìkò yìí ló yẹ kí ọmọ Yorùbá kan tún dìde láti máa bú Yorùbá ẹgbẹ́ wa tó fẹ́ lọ díje dupò president Nàìjíríà. Gbogbo wa la mọ̀ pé àsìkò tá a wà yìí, a ti wà lásìkò election. Ẹ̀yà mẹ́ta ló dìde láti fẹ́ jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Yorùbá dìde tó ń ṣe Bọ́lá Tinubu, Yíbò dìde tó ń ṣe Peter Obi, Haúsá dìde tó ń ṣe Àtíkù Abubakar. Why tó yẹ pé àwa Yorùbá tá à ń pariwo pé à ń wá Yorùbá Nation, why dé pé àwa gan la tí wá ń bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àìdá nípa Yorùbá ẹgbẹ́ wa? Ṣé a mọ̀ pé bí a ṣe ń sọ àìdá nípa Yorùbá ẹgbẹ́ wa, ṣé ẹ mọ̀ pé a fi ń kó bá ìran Yorùbá ni? Nígbà tí ẹ mọ̀ wípé kò sí tàbí ṣùgbọ́n, ètò ìdìbò máa wáyé ní 2023. Kò sí tó lè stop ètò ìdìbò ní 2023. Kò sẹ́ni tó lè stop ká má dìbò ní 2023. Ẹ̀yà mẹ́ta wá dìde: Yorùbá dìde, Haúsá dìde, Yíbò dìde. Ta lẹ rí inú àwọn Yíbò tó bẹ̀rẹ̀ sí ní jáde tó ń sọ àìdá nípa ọmọ Yíbò? Ta lẹ rí tó dìde nínú àwọn ọmọ Haúsá tó ń sọ àìdá nípa ọmọ Haúsá? But ẹ̀yin tẹ́ pẹ́lá yín ní Yorùbá Nation yìí, tẹ́ náà ń wá Yorùbá, tí gbogbo wa dẹ̀ mọ̀ pé Yorùbá Nation yìí náà ni final destination wa, ibẹ̀ ni gbogbo wa ṣì ń lọ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Àwa rí Yorùbá kan tó wá dìde ń sìn láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ìwọ náà tó wá dìde inú ọmọ Yorùbá, ó ń sọ̀rọ̀ àìdá nípa Bọ́lá Tinubu. Ṣé pé ìwọ gangan lọ̀tá Yorùbá? Ìwọ gangan lọ̀tá Yorùbá. Ṣùgbọ́n kíní kan tí mo fẹ́ kó yé àwọn èèyàn lénìí ni pé ọ̀pọ̀lọpọ̀ inú àwọn tí wọ́n pera wọn ní Yorùbá Nation yìí ló já sí pé wọ́n ti ń ṣiṣẹ́ fún àwọn olóṣèlú, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò dẹ̀ fura. Kódà nínú àwọn tó ń tẹ̀lé wọn, blind followers, nínú àwọn tó ń pera wọn ní Yorùbá Nation, wọ́n mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣe program lórí Facebook, lórí social media nípa Yorùbá Nation náà ti gbowó lọ́wọ́ PDP, jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ń ṣiṣẹ́ fún PDP ni. Wọ́n wá ń pa irọ́ pé Yorùbá Nation làwọn sì ń ṣe. Wọ́n ti mọ̀ pé kò sí tó ń jẹ́ Yorùbá Nation for now. Election máa wáyé ní 2023. Tí a bá tiẹ̀ máa rí Yorùbá Nation, not now now. Gbogbo now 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 yẹn, wọ́n ti mọ̀ kò sí nǹkan tó jọ this time around. But ìhun tí wọ́n fẹ́ ṣe ni pé nítorí pé wọ́n ti gba owó lọ́wọ́ PDP, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló yá sí pé election tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun State, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n celebrate ẹni tó wọlé ń bẹ̀, tí wọ́n dẹ̀ ń fi àwọn APC ṣe yẹ̀yẹ́. Direct, indirect, wọ́n ti ń ṣiṣẹ́ fún àwọn PDP. Ṣùgbọ́n bóyá kí àwa Yorùbá lọ́mọ kíní kan dájú wípé ìbàjẹ́ èèyàn kò dáṣẹ́ Ọlọ́run dúró o. Gbogbo tẹ́ ń ṣe nípa Bọ́lá Tinubu lénìí kò ní kí Ọlọ́run máa ṣe ohun tó Ọlọ́run máa ṣe fún Bọ́lá Tinubu o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kí a lọ mọ̀ lénìí wípé gbogbo ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá tó bá bọ́ sórí social media, tó bá ń bá wọn bó Bọ́lá Tinubu, ẹ lọ mọ̀ pé inú àwọn ọmọ àlè Yorùbá ni. Ok, tẹ́ bá ní pé ẹ fẹ́ Yorùbá, ẹ fẹ́ election 2023, why tí ẹ dúró lórí ọwọ́ yín kẹ́ máa campaign pé kò sí election? Tó bá ti bí yín da, ẹ máa sọ bẹ́ẹ̀. Yìí tó bá wà Nàìjíríà, tó bá bí da, kó ní kò sí election, kó wo bí tí ìgbésí ayé ò máa end sí. Ẹ̀yin tẹ́lẹ̀ wá nílùú òyìnbó, ẹ̀yin náà mọ̀ wípé wọn ò bí yín da kẹ́ sọ nílùú òyìnbó pé kò sí election. Tí wọ́n bá fẹ́ ṣe election nílùú òyìnbó, why tẹ́ wá ń ta ara ilé yín lọ́pọ̀? Ẹ ń dí appreciate ara ilé ti yín, ẹ dẹ̀ fi ń fún àwọn ará ta ní value. Nígbà kẹ́yìn bá ń dí appreciate Bọ́lá Tinubu ń sìn, nítorí pé ẹ mọ̀ pé òun nìkan ni Yorùbá tó jáde fún ipò president ní Nàìjíríà. Ẹ dákun, ṣé ẹ̀yin Àtíkù ká lọ dìbò fún ni, àbí kí a lọ dìbò fún ẹ̀yin Peter Obi? Mo dẹ̀ fẹ́ kẹ́ lọ́mọ kíní kan dájú pé Peter Obi mọ̀ pé òun ò lè di president ní Nàìjíríà o. Peter Obi ò ní ibi tó ń lọ, but game olóṣèlú náà ń play fún wa yẹn. Ṣé o mọ̀ pé ìwọ tó ń pariwo Peter Obi, Peter Obi ń ṣiṣẹ́ fún PDP underground ni? Peter Obi ti collabo pẹ̀lú àwọn PDP láti bá wọn kó èrò láti kó fún àwọn PDP. Tí wọ́n bá kó fún PDP, ṣé o mọ̀ pé Haúsá tá à ń sá fún, tá a wà lọ́wọ́ wọn, tá àti ìbọn ń bẹ̀, òun náà láti adúfẹ́rẹ́ padà lọ bá ni?
Ẹ jẹ́ ká ronú, àwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí a rorí, ẹ jẹ́ kí a rorí, ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe. Àsìkò rẹ fún wa, àwa ló kàn, Yorùbá ló kàn. Àwọn tó jáde yẹn mọ̀ pé Yorùbá ló kàn, but wọ́n fẹ́ mọ̀ mọ̀ dáàrin àwa Yorùbá rú, sódà kí a fi ọwọ́ ara wa báyìí ká fi gbóúnjẹ alẹ́ wa ká lọ gbé fún àwọn ológbò padà. Ṣé ẹ mọ̀ pọ́gbọ́n tí wọ́n ń dá nìyẹn? Ìwọ wá jáde lẹ́yìn lórí social media, wọ́n náà bá wọn bú Bọ́lá Tinubu. Ṣé pọ́ mú àlè níwọ́? Ṣé pọ́ mú àlè Yorùbá ní ẹ́? Dákun, gbà tó bá ń bá wọn bú Tinubu, ṣó mọ̀ pé òun dì appreciate Tinubu nìyẹn? Bí o bá ti ẹ̀dẹ̀ ti ń di appreciate Tinubu, ṣó mọ̀ pé òfin value, òfin add value kún àwọn opponent nìyẹn? Dákun, ṣé ló bá wá bọ́ sọ́wọ́ opponent, ṣé gbà yẹn ni Yorùbá Nation máa wá wáyé? Ṣé mẹ́rin Yorùbá Nation máa wáyé? Ká rórí ara wa, ẹ jẹ́ ká mọ ohun tí à ń ṣe. Wọ́n ní ọmọ ni ò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká lọ fi ilẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Bọ́lá Tinubu òun sì ní Yorùbá tó wà lókè lénìí. Dákun, torí tọlọ́hun, tọlọ́hun bá bá wa ṣe, tí Bọ́lá Tinubu bá débẹ̀, ẹ dákun, tí a bá ń sọ Yorùbá, ó máa gbọ́ bọ̀. Tí ẹ bá fi ọ̀tẹ̀, tí ẹ bá fẹ́ fi ba ohun tó dára jẹ́, ẹ fẹ́ kẹ́ lọ mọ̀ pé ẹ fẹ́ dá Yorùbá padà sí oko àárọ̀ nìyẹn. Gbogbo ìran Yorùbá Nation yẹn, ẹ ní gbóòórùn ẹ̀ mọ́nú ayé. Àmọ́ òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun. Àwa máa sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Bóun kẹ́ ẹ bú wa, ẹ ṣẹ̀ṣẹ̀ ń bú wa, ẹ mọ̀ kí èébú òso. Gbogbo èébú tó bá so mọ́yàn tí ó bá ń ṣe tìyàn fún ara ẹ̀, lè bú yẹn máa gbọ̀n jánu lára yẹn. Ẹ bú mi, ẹ ṣẹ̀ṣẹ̀ máa bú mi, ṣùgbọ́n Ọlọ́run á fi àníyàn mi á fi dá mi lẹ́jọ́, torí pé mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ against Bọ́lá Tinubu yìí lẹ ti gba owó lọ́wọ́ PDP. PDP lẹ́ ń dọ́gbọ́n ṣiṣẹ́ fún underground. Peter Obi náà tó ní òun fẹ́ wá jẹ president, PDP ló ń ṣiṣẹ́ fún. Ẹ bá mi béèrè lọ́wọ́ wọn, ìdìbò tí wọ́n dì ní Ọ̀ṣun ní ọ̀sẹ̀ tó kọjá, ibo ni ìbò àwọn party Peter Obi wà? Ibo ni ìbò wọn wà? Underground, wọ́n ti kó gbogbo ẹ̀ fún àwọn PDP. Ẹ bẹ́ẹ̀ dẹ̀ ni ọgbọ́n tí wọ́n ti fẹ́ dá ní general election ní next year. Ṣùgbọ́n àwọn ò ní lajú wa sílẹ̀ o. Kẹ́ni ẹ fẹ́ máa ba Yorùbá lórúkọ jẹ́. Tẹ bá ti rí ẹni Yorùbá Nation kan tó bá ní pé òun campaign, òun sọ̀rọ̀ lórí social media, òun bú Bọ́lá Ahmed Tinubu, kẹ́ lọ mọ̀ pé inú àwọn tó ti gbowó lọ́wọ́ PDP ni. Orúkọ wọn ti wà lọ́wọ́ wa o. Very soon, á bẹ̀rẹ̀ sí ní release àwọn orúkọ wọn pẹ̀lú gọlọ́dọ̀. Gbogbo ayé ló máa mú àwọn ọmọ àlè ọ̀dàlẹ̀ Yorùbá tí wọ́n ń pera wọn ní Yorùbá Nation. Tẹ́pẹ́ ẹ̀yin fún ara yín náà ní ọ̀tá Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá Nation yìí tí wọ́n ń ṣe agitation lórí social media yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti gbàbọ̀dé o. Wọ́n ti derail, wọ́n kàn manipulate, wọ́n kàn ń tọ́ àwọn èèyàn lórí social media ni. Tí ò bá rí bẹ́ẹ̀ ni wípé ok, tẹ́ bá mọ̀ pé Yorùbá Nation lẹ́yìn fẹ́, ẹ fẹ́ wọ́n Nàìjíríà, kí lẹ̀ ń dá sí ọ̀rọ̀ election fún? Kí lẹ̀ ń dá sí ọ̀rọ̀ election fún? Ẹ fi election lẹ̀ fún àwa tí a fẹ́ ṣe election. Ẹ fi ọ̀rọ̀ politics lẹ̀ fún àwa tá à ń ṣe politics. Tí ẹ bá ní interest mọ́ nínú politics, ẹ fi wálẹ̀. Why tí ẹ ń disappreciate ẹnìkan? Tẹ́ bá máa wí sí Tinubu lẹ̀ ń bú, ẹ bá wọn bú Àtíkù, ẹ bá wọn bú Peter Obi, Tinubu lẹ̀ ń bú. Ẹ fi ń di appreciate Tinubu. Ṣùgbọ́n ìbàjẹ́ èèyàn kò dáṣẹ́ Ọlọ́run dúró o. Kò ní kọ́ Ọlọ́run má ṣe ohun tọ́lọ́run má máa ṣe fún Tinubu o. Ṣùgbọ́n a kàn fẹ́ kí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá kí wọ́n lọ fúnra wọn ní brain, ká lọ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ̀ ń rí lórí social media yẹn tí wọ́n ń pariwo Yorùbá Nation, tí wọ́n ń bú Tinubu, olè ni wọ́n o. Olè òun lọ̀pọ̀lọpọ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti gba owó lọ́wọ́ PDP. PDP ni wọ́n ń ṣiṣẹ́ fún o. Ẹlòmíín wà Nàìjíríà ni wọn, ìmí wà nílùú òyìnbó nínú wọn, ṣùgbọ́n jẹ́ pé PDP ni wọ́n ń ṣe iṣẹ́ fún. PDP òun ni wọ́n ń ṣiṣẹ́ fún. Wọ́n ń ṣiṣẹ́ fún Yorùbá o, tó wọ́n mọ̀ pé kò sí tó máa stop election ní 2023. Tẹ́ bá mọ̀ pé kò sí tó máa stop election 2023, tẹ́ dẹ̀ mọ̀ pé Yorùbá lẹ́yìn abẹ́ lọ́hùn pé kí Ọlọ́run yọ wá kó lóko ẹrú, why tí a support Yorùbá wa? Tá bá support Yorùbá wa, ibi tó bá kù sí, why tí a wá padà lọ bá ipe nǹkan báyìí la fẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Àmọ́ lẹ́ni ìsìn, ẹ rí ọmọ Yorùbá tó jẹ́ ọmọ àlè tó yẹ pé ó tún máa sọ̀rọ̀, ó máa against Bọ́lá Tinubu. Gbogbo orú yín bẹ́ẹ̀, Ọlọ́run máa mú yín. Gbogbo ọmọ Yorùbá tó bá bọ́ sórí social media tó máa ń bá wọn bú Tinubu this time around, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run máa mú yín. Àdàbí tó bá ń ṣe wípé Bọ́lá Tinubu yìí, òun nìkan lọ́lọ́run ní kí ó wà lókè lé nínú ọmọ Yorùbá tó fẹ́ jẹ ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ dákun, tó bá padà wá rí bí a ṣe fẹ́, tí Ọlọ́run bá mú Bọ́lá Tinubu débẹ̀, Ṣé ẹ mọ̀ pé gbogbo Yorùbá la máa benefit ńbẹ̀ ni? Ṣé ẹ mọ̀ pé Yorùbá la máa benefit? Àbí ẹ mọ̀ wípé South wa, bó ṣe lè ń kórí, a máa benefit níjọba Bọ́lá Tinubu ju àwọn ẹlòmíì lọ ni? Ẹ wo bí Bọ́lá Tinubu ṣe ṣèkó náà, ẹ wo bó ṣe gbìyànjú sí Èkó náà. Nídìí tó bá dé ipò president, ṣé ẹ mọ̀ bí South ṣe máa rí ni? Tó bá yẹ pé Yorùbá Nation náà làwa fẹ́ ni, àwa dúró ti lọ́rùn pé ókè o, bàbá, ẹ bá wa gba Yorùbá Nation. Àmọ́ lẹ́nìí, tẹ bá rí ọmọ Yorùbá kan lẹ́nìí tó wà lórí social media tó yẹ pé òun campaign fún Yorùbá Nation, tó dẹ̀ against Bọ́lá Tinubu, ó ti gbowó ni o, ó lè ní o. Wọ́n ti gba owó ni, ó lè ní wọ́n o. Àwọn wà ní fi lọ́rùn lẹ́ẹ̀ báyìí o. Abẹ́rẹ́ wọn pé kíní kó máa di fraka ipe ká bára wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí a kún ọmọ Yorùbá ẹgbẹ́ wa lọ́wọ́. Ìwọ̀nba ní ká máa bọ́ ọmọ Yorùbá ẹgbẹ́ wa jẹ́ lórí social media. Àwọn ẹ̀yà kejì, ibo lẹ ti tí wọ́n ń ba ọmọ tí wọ́n jẹ́? Ibo lẹ ti tí wọ́n ń sọ̀rọ̀ ọmọ wọn láyìí dá? Ẹ̀yin Yorùbá lè máa bọ́ síta, ẹni pé Bọ́lá Tinubu o, ẹ ó ti ṣe kíní kan o, ó ti ṣe kíní kan o. Ẹ lọ mú fídíò tẹ máa ti rí ẹ̀yà míì tó ń bú ẹ̀yà wọn wá. Ṣé kò sí àwọn Haúsá tí wọ́n mọ̀ pé Àtíkù ò dá ni? Ṣé kò sí ẹ̀yà míì tó mọ̀ pé Peter Obi ò dá ni? Wáyé pé ìmọ̀ Yorùbá gangan ni problem Yorùbá ara wa. Ṣe lọ́gbẹ́ bọ́yẹ ṣe ń gba Awólọ́wọ̀ náà nìyẹn. Akíntọ́lá òun ni ọ̀tá Awólọ́wọ̀ lẹ́ni ìsìn. Ṣe gbórúkọ ọmọ Akíntọ́lá mọ́? Ṣe gbórúkọ ọmọ Akíntọ́lá mọ́? Orúkọ Awólọ́wọ̀ sì ń jáwó o lọ́wọ́lọ́wọ́ báyìí o. Bóyá ṣe nígbà ayé Abíọ́lá náà nìyẹn o. Abíọ́lá náà dìde o, Yorùbá náà ló takò Abíọ́lá o. Yorùbá tó fi ṣe interim ńgbà náà, ṣe gbórúkọ tiwọn náà mọ́? Ṣe gbórúkọ tiwọn náà mọ́? Lẹ́ni ìsìn, ẹ̀yin Yorùbá lẹ́tún dìde o, ẹ tún bẹ̀rẹ̀ sí ní pariwo, ẹ fẹ́ Tinubu, ẹ fẹ́ Tinubu. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ikú tó pa ládìyẹ kò ní pẹ̀lẹ́ wúrẹ́ o, kò ní pẹ̀lẹ́ wúrẹ́ o. Tinubu máa débẹ̀ o. Ṣùgbọ́n fẹ́ ká lọ mọ̀ wípé tẹ bá rí ọmọ Yorùbá kan inú àwọn tí wọ́n ń pera wọn ní Yorùbá Nation, tí wọ́n bá máa ń bú Tinubu, ẹ lọ mọ̀ pé ó ti gba owó. Àwọn gangan ní ọ̀tá Yorùbá, àwọn gangan ní ọ̀tá Yorùbá, wọ́n ti ta Yorùbá. Ó tún wá yà mí lẹ́nu, wá gbọ́ lẹ́nu ọmọ Yorùbá pé kí wọ́n lọ dìbò fún Peter Obi. Ní Peter Obi tó já sí pé ó ń fi gbogbo Nàìjíríà, ó fi wá ṣe business pẹ̀lú àwọn PDP ni. Kò sí nǹkan tí Peter Obi wá ṣe. Peter Obi wá campaign láti pé kó lè kó èrò fún àwọn PDP ni. Ṣé ẹ mọ̀ pé PDP tí wọ́n kó èrò fún ẹ ṣe pé Àtíkù náà tún gbé bọ̀ ni? Ṣé ẹ mọ̀ pé Àtíkù náà tún gbé bọ̀? Tí a bá fi ọwọ́ ara wa, tí a bá fi ba ohun tó dára jẹ́, ǹjẹ́ ká lọ mọ̀ wípé súnmọ́ àsìfàlà sáfìlì náà ni àtúntẹ̀yẹ̀ bẹ̀rẹ̀ padà sí square one ni. Tọ́lọ́hun ò dẹ̀ ní jẹ́ kó rí bẹ́ẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Bọ́lá Tinubu lọ́lọ́ máa fi ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bá a fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Bọ́lá Tinubu ló máa di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n wọ́n ọmọ tó bá jẹ́ ọmọ Yorùbá tó bá bọ́ sórí social media, àbí wọ́n tó bá jẹ́ ọmọ Yorùbá tó bá type sábẹ́ comment yìí láti fi ba Bọ́lá Tinubu jẹ́, ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn. Ìbànújẹ́, ìbànújẹ́ koko látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run máa fi ránṣẹ́ sí ẹ. Torí pé àsìkò òde fún ọmọ Yorùbá láti pé ká kó lóko ẹrú, àsìkò òde fún ọmọ Yorùbá kọ́lọ́hún là wá kó lọ́wọ́ àwọn Fúlàní, àsìkò òde fún ọmọ Yorùbá kọ́lọ́hún ṣe àwa náà ní ẹni tó máa dá dúró. Ṣùgbọ́n ọlá wípé nítorí ìmọ̀tara ẹni nìkan, nítorí ìmọ̀tara ẹni nìkan, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pera wọn ní Yorùbá Nation yìí láti máa fi confuse millions of Yorùbá lórí social media, torí àti pé ọ̀tọ̀ ni ohun tó wà lẹ́mìí yín, ọ̀tọ̀ ni ohun tẹ̀ ń sọ fáwọn èèyàn nígboro. Ọlọ́run á bí yín, Ọlọ́run á mú yín, àtobìnrin yín, àtọkùnrin yín. Time is come tá a máa bẹ̀rẹ̀ sí ní dá orúkọ yín. Ọmọ kémi ò bẹ̀rù ẹ̀mí àlè mi kò wé tí kò wé bá ti ń kẹ́ ẹ kẹ́ yóò gbọdọ̀ ké mọ́. Tẹ́ bá sọ di fúráká, ẹ bá mi ń bẹ̀, ẹ bá mi ń bẹ̀. Àmọ́ kọ́ mọ̀ kò fẹ́ kó yá àwọn èèyàn ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń rí tọ́nà àwọn jẹ́ Yorùbá Nation tí wọ́n ń bú Bọ́lá Tinubu yẹn, ó lè ní wọ́n ti gbowó ni o. Àṣírí wọn ti tú, wọ́n ti gba owó ni o, wọ́n ti gba owó ni o lọ́wọ́ PDP. PDP ni wọ́n ń ṣiṣẹ́ fún. But time is come tá a máa bẹ̀ tí ń tú àṣírí yín, tá a máa gbé orúkọ yín jáde. Please bá mi love, bá mi like, lè bá mi send the star sórí fídíò yìí. Ọlọ́run máa wà pẹ̀lú wa o. Ọlọ́run máa gba Yorùbá lóko ẹrú o pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Bọ́lá Tinubu, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá mú débẹ̀. Ọlá láhùlà wàlà quwwata illa billah alila. Ọmọ Yorùbá ni mí o, Yorùbá ni mí tọkàn tọkàn. Mọ́sálá.
Wá torílẹ̀-èdè ṣe.
Ẹ bá jẹ́ ó bá wa tó Nàìjíríà ṣe. Ẹ bá jẹ́ ó bá wa torílẹ̀-èdè ṣe. Àkànbí là ń wí ọmọ.
Mà ló kàn o. Ẹ bá náwó náwó kẹ́ẹ̀dọ́ ní gbèsè. Yorùbá mà ló kàn o.
Tinubu mà ló kàn o.
Wà ló yẹ jà.
Àkànbí mà ló kàn o. Ẹ bá náwó náwó kẹ́ẹ̀dọ́ ní gbèsè. Yorùbá mà ló kàn o.
Kò sí ohun tó lè pọ̀ bí èṣù.
Àbí kókó.
Kò sí ohun tó lè pọ̀ bí èṣù.
Àfi pẹ̀lẹ́. Àfọmẹgbẹ́ Àkànbí Jagaban bọ̀gún o Tinubu. Jagaban bọ̀gún o.
Tinubu Àkànbí.
Ibi ọba lọ là á lọ.
Tinubu Àkànbí.
Ibi ọba lọ là á lọ.
Ọmọ olódò jẹ́ Àkànbí o.
Ibi ọba lọ là á lọ.
Àjàgà máa ń bọ̀ fún.
Ibi ọba lọ là á lọ.
Tinubu Àkànbí.
Ibi ọba lọ là á lọ.
Tinubu Àkànbí o.
Ibi ọba lọ là á lọ.
Èmi ló kàn Àkànbí.
Ibi ọba lọ là á lọ.
Sára rẹ̀ rèé o.
Sára rẹ̀ rèé o.
Sára rẹ̀ rèé o.
Sára rẹ̀ rèé o.
Tinubu Àkànbí.
Ibi ọba lọ là á lọ.
Tinubu Àkànbí o.
Ibi ọba lọ là á lọ. Ibi ọba lọ là á lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.